Ẹ fi ọpẹ́ fún Olúwa, nítorí tí Olúwa ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé.
Òní jẹ́ ọjọ́ 18 nínú oṣù kẹrin. À ń tẹ̀síwájú nínú Bíbélì àjùmọ̀kà. Lónìí, à ń kà nínú ìwé àwọn Onídàájọ́ orí kẹta, Onídàájọ́ orí kẹrin, Ìhìnrere ti Jòhánù orí kẹwàá láti ẹsẹ̀ ìkíní títí dé ẹsẹ̀ 21. Lẹ́yìn náà a ka orin Dáfídì orí 91. Ẹ jẹ́ kí a ṣí Bíbélì wa kí a jùmọ̀ ka ọ̀rọ̀ Ọlọ́run. Àwọn Onídàájọ́ orí kẹta. Àwọn orílẹ̀-èdè tí ó ṣẹ́kù lórí ilẹ̀ Kénáánì. Ǹjẹ́ wọ̀nyí li àwọn orílẹ̀-èdè tí Olúwa fi sílẹ̀ láti máa fi wọ́n dán Israẹli wò, àní iye àwọn tí kò mọ gbogbo ogun Kénáánì. Nítorí ìdí yìí pé kí ìran àwọn ọmọ Israẹli kí ó lè mọ̀ láti máa kọ́ wọn lí ogun, àní irú àwọn tí kò tí ì mọ̀ níṣáájú rí. Àwọn ìjòyè Filistini márùn-ún, àti gbogbo àwọn Kénáánì, àti àwọn ará Sidoni, àti àwọn Hifi tí ń gbé òkè Lebanoni, láti òkè Baali-Hermoni lọ dé àtiwọ Hamati. Wọ̀nyí li a ó sì máa fi dán Israẹli wò láti mọ̀ bí wọn ó fetí sí òfin Olúwa tí ó fi fún àwọn baba wọn láti ọwọ́ Mósè wá. Àwọn ọmọ Israẹli sì jókòó láàrín àwọn ará Kénáánì, àti àwọn Hiti, àti àwọn Amori, àti àwọn Perisi, àti àwọn Hifi, àti àwọn Jebusi. Wọ́n sì fẹ́ àwọn ọmọbìnrin wọn lé aya, wọ́n sì fi àwọn ọmọbìnrin wọn fún àwọn ọmọkùnrin wọn, wọ́n sì ń sin àwọn òrìṣà wọn. Otnieli. Àwọn ọmọ Israẹli sì ṣe èyí tí ó burú lí ojú Olúwa, wọ́n sì gbàgbé Olúwa Ọlọ́run wọn, wọ́n sì ń sin Baalimu àti Aṣerotu. Nítorí náà ìbínú Olúwa ru sí Israẹli, ó sì tà wọ́n sí ọwọ́ Kuṣani-Riṣataimu ọba Mesopotamia. Àwọn ọmọ Israẹli sì sìn Kuṣani-Riṣataimu lí ọdún 8. Nígbà tí àwọn ọmọ Israẹli sì kígbe pe Olúwa, Olúwa sì gbé olùgbàlà kan dìde fún àwọn ọmọ Israẹli, ẹni tí ó gbà wọ́n, àní Otnieli ọmọ Kenasi, àbúrò Kalebu. Ẹ̀mí Olúwa sì wà lára rẹ̀, òun sì ṣe ìdájọ́ Israẹli, ó sì jáde ogun. Olúwa sì fi Kuṣani-Riṣataimu ọba Mesopotamia lé e lọ́wọ́, ọwọ́ rẹ̀ sì borí Kuṣani-Riṣataimu. Ilẹ̀ náà sì sinmi ní 40 ọdún, Otnieli ọmọ Kenasi sì kú. Ehudu. Àwọn ọmọ Israẹli sì tún ṣe èyí tí ó burú lójú Olúwa. Olúwa sì fi agbára fún Egloni ọba Moabu sí Israẹli, nítorí pé Wọ́n ti ṣe èyí tí ó burú ní ojú Olúwa. Ó sì kó àwọn ọmọ Ammoni àti ti Amaleki mọ́ra rẹ̀, ó sì lọ ó kọlu Israẹli, wọ́n sì gba ìlú ọ̀pẹ. Àwọn ọmọ Israẹli sì sin Egloni ọba Moabu ní ọdún 18. Ṣùgbọ́n nígbà tí àwọn ọmọ Israẹli kígbe pe Olúwa, Olúwa sì gbé olùgbàlà kan dìde fún wọn, Ehudu ọmọ Gera, ẹ̀yà Benjamini, ọlọ́wọ́ òsì. Àwọn ọmọ Israẹli sì fi ẹ̀bùn rán sí Egloni ọba Moabu. Ehudu sì rọ idà kan olójú méjì, ìgbọ̀nwọ́ kan ní gígùn, òun sì ṣán án sí abẹ́ aṣọ rẹ̀ ní itan ọ̀tún, ó sì mú ọrẹ náà wá fún Egloni ọba Moabu. Egloni sì jẹ́ ọkùnrin tí ó sanra púpọ̀. Nígbà tí ó sì fi ọrẹ náà fún un tán, ó rán àwọn ènìyàn tí ó ru ọrẹ náà padà lọ. Ṣùgbọ́n òun tìkára rẹ̀ padà láti ibi ère fínfín tí ó wà létí Gilgali. Ó sì wí pé, Ọba, mo ní ọ̀rọ̀ ìkọ̀kọ̀ kan bá ọ sọ. Òun sì wí pé, Ẹ dákẹ́. Gbogbo àwọn ẹni tí ó dúró tì í sì jáde kúrò lọ́dọ̀ rẹ̀. Ehudu sì tọ̀ ọ́ wá, òun sì nìkan jókòó nínú yàrá ìtura rẹ̀. Ehudu sì wí pé, Mo ní ọ̀rọ̀ kan láti ọ̀dọ̀ Olúwa wá fún ọ. Òun sì dìde kúrò ní ibùjókòó rẹ̀. Ehudu sì na ọwọ́ òsì rẹ̀, ó sì yọ idà náà kúrò ní itan ọ̀tún rẹ̀, ó sì fi gún un ní ikùn, àti idà àti ẹ̀kú sì wọlé, ọ̀rá sì bo idà náà, nítorí tí kò fa idà náà yọ kúrò nínú ikùn rẹ̀, ó sì yọ lẹ́yìn. Nígbà náà ni Ehudu sì bá ti ìloro lọ, ó sì sé ìlẹ̀kùn gbọ̀ngàn náà mọ́ ọn, ó sì tì wọ́n. Nígbà tí ó sì jáde lọ tán, àwọn ìránṣẹ́ rẹ̀ dé. Nígbà tí wọ́n wò ó, sì kíyèsi, àwọn ìlẹ̀kùn gbọ̀ngàn tì, wọ́n wí pé, Láìsí àní-àní, ó bo ẹsẹ̀ rẹ̀ nínú yàrá ìtura rẹ̀. Wọ́n sì dúró títí ó fi di ìtìjú fún wọn. Kíyèsi i, òun kò sì ṣí ìlẹ̀kùn gbọ̀ngàn náà sílẹ̀. Nítorí náà wọ́n mú ọmọlẹ̀kùn, wọ́n sì ṣí i. Sì kíyèsi i, olúwa wọn ti ṣubú lulẹ̀ kú. Ehudu sì sálọ nígbà tí wọ́n dúró, ó sì kọjá ibi ère fínfín, ó sì sálọ sí Seira. Ó sì ṣe, nígbà tí ó dé, ó fọn ìpè ní ilẹ̀ òkè Efraimu. Àwọn ọmọ Israẹli sì bá a sọ̀kalẹ̀ lọ láti òkè náà wá, òun sì wà níwájú wọn. Òun sì wí fún wọn pé, Ẹ máa tọ̀ mí lẹ́yìn, nítorí tí Olúwa ti fi àwọn ọ̀tá yín, àwọn ará Moabu, lé yín lọ́wọ́. Wọ́n sì sọ̀kalẹ̀ tọ̀ ọ́ lẹ́yìn lọ, wọ́n sì gba ìwọdò Jọ́dánì tí ó wà ní ìhà Moabu, wọn kò sì jẹ́ kí ẹnìkan kí ó kọjá mọ́.
Wọ́n sì pa ìwọ̀n 5,000 ọkùnrin nínú àwọn ará Moabu ní ìgbà náà, gbogbo àwọn tí ó síngbọnlẹ̀ àti gbogbo àwọn akọni ọkùnrin, kò sí ọkùnrin kan ṣoṣo tí ó sálà. Bẹ́ẹ̀ li a tẹ orí Moabu ba ní ijọ́ náà lí abẹ́ ọwọ́ Israẹli, ilẹ̀ náà sì sinmi lí 80 ọdún. Ṣamgari. Lẹ́yìn rẹ̀ ni Ṣamgari ọmọ Anati, ẹni tí ó fi ọ̀pá tí a fi ń da akọ màlúù pa 600 ọkùnrin nínú àwọn ará Filistini, òun pẹ̀lú sì gba Israẹli. Àwọn Onídàájọ́ orí kẹrin. Dèbórà àti Bárákì. Àwọn ọmọ Israẹli sì tún ṣe èyí tí ó burú ní ojú Olúwa. Nígbà tí Ehudu kú tán, Olúwa sì tà wọ́n sí ọwọ́ Jabini ọba Kenaani, ẹni tí ó jọba ní Hasori, olórí ogun ẹni tí í ṣe Sisera, ẹni tí ń gbé Haroṣeti ti àwọn orílẹ̀-èdè. Àwọn ọmọ Israẹli sì kígbe pe Olúwa, nítorí tí ó ní ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún kẹ̀kẹ́ irin. 20 ọdún li ó sì fi pọ́n àwọn ọmọ Israẹli lójú gidigidi. Àti Dèbórà wòlíì obìnrin, aya Lappidotu, ó ṣe ìdájọ́ Israẹli ní àkókò náà. Òun sì ń gbé abẹ́ igi ọ̀pẹ Dèbórà ní agbedeméjì Rama àti Beti-Eli ní ilẹ̀ òkè Efraimu. Àwọn ọmọ Israẹli a sì máa wá sọ́dọ̀ rẹ̀ fún ìdájọ́. Òun sì ránṣẹ́ pé Baraki ọmọ Abinoamu láti Kedeṣi-Naftali jáde wá, ó sì wí fún un pé, Olúwa Ọlọ́run Israẹli kò ha ti pàṣẹ pé, 'Lọ súnmọ́ òkè Tabori, kí o sì mú 5,000 ọkùnrin nínú àwọn ọmọ Naftali àti nínú àwọn ọmọ Sebuluni pẹ̀lú rẹ. Èmi ó sì fa Sisera olórí ogun Jabini pẹ̀lú kẹ̀kẹ́ rẹ̀ àti ogun rẹ̀ sọ́dọ̀ rẹ sí odò Kiṣoni, èmi ó sì fi í lé ọ lọ́wọ́. Báràkì sì wí fún un pé, Bí ìwọ ó bá bá mi lọ, ǹjẹ́ èmi ó lọ; ṣùgbọ́n bí ìwọ kì yóò bá bá mi lọ, èmi kì yóò lọ. Òun sì wí pé, Ní lílọ èmi ó bá ọ lọ, ṣùgbọ́n ọlá ọ̀nà tí ìwọ ń lọ nì kì yóò jẹ́ tìrẹ, nítorí tí Olúwa yóò ta Sisera sí ọwọ́ obìnrin. Dèbórà sì dìde, ó sì bá Báràkì lọ sí Kedeṣi. Báràkì sì pe Sebuluni àti Naftali sí Kedeṣi, òun sì lọ pẹ̀lú 5,000 ọkùnrin lẹ́yìn rẹ̀. Dèbórà sì gòkè lọ pẹ̀lú rẹ̀. Ǹjẹ́ Heberi ọmọ Keni ti ya ara rẹ̀ kúrò lọ́dọ̀ àwọn ọmọ Keni, àní àwọn ọmọ Hobabu, àna Mose, ó sì pa àgọ́ rẹ̀ títí dé igi óákù Saananimu tí ó wà ní agbègbè Kedeṣi. Wọ́n sì sọ fún Sisera pé, Báràkì ọmọ Abinoamu ti lọ sí òkè Tabori.
Sísérà sì kó gbogbo kẹ̀kẹ́ rẹ̀ jọ, 700 kẹ̀kẹ́ irin, àti gbogbo àwọn ènìyàn tí ó wà pẹ̀lú rẹ̀, láti Haroṣeti àwọn orílẹ̀-èdè wá sí odò Kiṣoni. Dèbórà sì wí fún Bárákì pé, Dìde, nítorí pé òní li ọjọ́ tí Olúwa fi Sísérà lé ọ lọ́wọ́. Olúwa kò ha ti ṣáájú rẹ lọ bí? Bẹ́ẹ̀ ni Bárákì sọ̀kalẹ̀ láti òkè Tabori lọ, 5,000 ọkùnrin sì tẹ̀lé e lẹ́yìn. Olúwa sì fi ojú idà ṣẹ́gun Sísérà àti gbogbo kẹ̀kẹ́ rẹ̀ àti gbogbo ogun rẹ̀ níwájú Bárákì. Sísérà sì sọ̀kalẹ̀ kúrò lí orí kẹ̀kẹ́ rẹ̀, ó sì fi ẹsẹ̀ rẹ̀ sálọ. Ṣùgbọ́n Bárákì lépa àwọn kẹ̀kẹ́ àti ogun náà títí dé Haroṣeti àwọn orílẹ̀-èdè. Gbogbo ogun Sísérà sì ti ojú idà ṣubú, ọkùnrin kan ṣoṣo kò sì kù. Ṣùgbọ́n Sísérà ti fi ẹsẹ̀ rẹ̀ sálọ sí àgọ́ Jaeli aya Heberi ọmọ Keni, nítorí tí àlàáfíà wà láàrín Jabini ọba Hasori àti ilé Heberi ọmọ Keni. Jaeli sì jáde lọ ìpàdé Sísérà, ó sì wí fún un pé, Yà wá, olúwa mi, yà sọ́dọ̀ mi, má bẹ̀rù. Òun sì yà sọ́dọ̀ rẹ̀ sínú àgọ́, ó sì fi kúbúsù bò ó. Òun sì wí fún un pé, Èmi bẹ̀ ọ́, fún mi ní omi díẹ̀ mu, nítorí tí òǹgbẹ ń gbẹ mí. Ó sì ṣí ìgò wàrà kan, ó sì fi í fún un mu, ó sì bò ó lára. Òun sì wí fún un pé, Dúró lí ẹnu ọ̀nà àgọ́, yóò sì ṣe, bí ènìyàn kan bá wá, tí ó sì bi ọ́ léèrè pé, Ọkùnrin kan ha wà níhìn-ín bí? Kí ìwọ kí ó wí pé, Kò sí. Nígbà náà ni Jaeli aya Heberi mú ìṣó àgọ́ kan, ó sì mú òòlù lé ọwọ́ rẹ̀, ó sì yọ́ tọ̀ ọ́, ó sì kan ìṣó náà mọ́ ẹ̀bátí rẹ̀, ó sì wọ ilẹ̀ ṣinṣin, nítorí tí ó sùn fọnfọn. Bẹ́ẹ̀ ni ó dákú, ó sì kú. Sì kíyèsi i, bí Bárákì ti ń lépa Sísérà, Jaeli wá pàdé rẹ̀, ó sì wí fún un pé, Wá, èmi ó sì fi ọkùnrin tí ìwọ ń wá hàn ọ́. Ó sì wá sọ́dọ̀ rẹ̀, sì kíyèsi i, Sísérà dùbúlẹ̀ lí òkú, ìṣó àgọ́ náà sì wà ní ẹ̀bátí rẹ̀. Bẹ́ẹ̀ ni Ọlọ́run sì tẹ orí Jabini ọba Kénáánì ba ní ọjọ́ náà níwájú àwọn ọmọ Israẹli. Ọwọ́ àwọn ọmọ Israẹli sì le síwájú àti síwájú sí Jabini ọba Kénáánì, títí wọ́n fi run Jabini ọba Kénáánì. Ìhìnrere ti Jòhánù orí 10 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 21. Lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín, ẹni tí kò bá gba ẹnu ọ̀nà wọ inú agbo àgùntàn, ṣùgbọ́n tí ó bá gba ibòmíràn gun òkè, òun náà li olè àti ọlọ́ṣà. Ṣùgbọ́n ẹni tí ó bá ti ẹnu ọ̀nà wọlé, òun ní í ṣe olùṣọ́ àwọn àgùntàn. Òun ni olùdènà ṣílẹ̀kùn fún, Àwọn àgùntàn sì gbọ́ ohùn rẹ̀. Ó sì pe àwọn àgùntàn tirẹ̀ lé orúkọ, ó sì ṣe amọ̀nà wọn jáde. Nígbà tí ó sì mú àwọn àgùntàn tirẹ̀ jáde, ó ṣíwájú wọn, àwọn àgùntàn sì ń tọ̀ ọ́ lẹ́yìn, nítorí tí wọ́n mọ ohùn rẹ̀. Wọn kò jẹ́ tọ àlejò lẹ́yìn, ṣùgbọ́n wọ́n máa sá lọ́dọ̀ rẹ̀, nítorí tí wọn kò mọ ohùn àlejò. Òwe yìí ni Jésù pa fún wọn, ṣùgbọ́n òye ohun tí nǹkan wọ̀n-ọn-nì jẹ́ tí ó ń sọ fún wọn kò yé wọn. Nítorí náà Jésù tún wí fún wọn pé, Lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín, èmi ni ìlẹ̀kùn àwọn àgùntàn. Olè àti ọlọ́ṣà ni gbogbo àwọn tí ó ti wá síwájú mi, ṣùgbọ́n àwọn àgùntàn kò gbọ́ tiwọn. Èmi ni ìlẹ̀kùn, bí ẹnìkan bá bá ọ̀dọ̀ mi wọlé, òun li a ó gbàlà, yóò wọlé, yóò sì jáde, yóò sì rí koríko. Olè kì í wá bí kò ṣe láti jalè àti láti pa àti láti parun. Èmi wá kí wọn lè ní ìyè, àní kí wọn lè ní i lọ́pọ̀lọpọ̀. Èmi ni olùṣọ́-àgùntàn rere. Olùṣọ́-àgùntàn rere fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ nítorí àwọn àgùntàn. Ṣùgbọ́n alágbàṣe tí kì í ṣe olùṣọ́-àgùntàn, ẹni tí àwọn àgùntàn kì í ṣe tirẹ̀, ó rí ìkookò ń bọ̀, ó sì fi àwọn àgùntàn sílẹ̀, ó sì sálọ. Ìkookò sì mú àwọn àgùntàn, ó sì fọ́n wọn káàkiri. Alágbàṣe sálọ, nítorí tí í ṣe alágbàṣe, kò sì náání àwọn àgùntàn. Èmi ni olùṣọ́-àgùntàn rere, mo sì mọ àwọn tèmi, àwọn tèmi sì mọ̀ mí. Gẹ́gẹ́ bí Baba ti mọ̀ mí, tí èmi sì mọ Baba, mo sì fi ẹ̀mí mi lélẹ̀ nítorí àwọn àgùntàn. Èmi sì ní àwọn àgùntàn mìíràn tí kì í ṣe ti agbo yìí. Àwọn li èmi kò lè ṣe aláìmúwá pẹ̀lú, wọn ó sì gbọ́ ohùn mi, wọn ó sì jẹ́ agbo kan, olùṣọ́ àgùntàn kan. Nítorí náà ni Baba mi ṣe fẹ́ràn mi, nítorí tí mo fi ẹ̀mí mi lélẹ̀ kí èmi kí ó lè tún gbà á. Ẹnìkan kò gbà á lọ́wọ́ mi, ṣùgbọ́n mo fi lélẹ̀ fún ara mi. Mo ní agbára láti fi lélẹ̀, mo sì ní agbára láti tún gbà á. Àṣẹ yìí ni mo ti gbà láti ọ̀dọ̀ Baba mi wá. Nítorí náà ìyapa tún wà láàárín àwọn Júù nítorí ọ̀rọ̀ wọ̀nyí. Ọ̀pọ̀ nínú wọn sì wí pé, Ó lé ẹ̀mí èṣù, orí rẹ̀ sì bàjẹ́. Èéṣe tí ẹ̀yin ń gbọ́ ọ̀rọ̀ rẹ̀? Àwọn mìíràn wí pé, Wọ̀nyí kì í ṣe ọ̀rọ̀ ẹni tí ó lé ẹ̀mí èṣù. Ẹ̀mí èṣù lè la ojú àwọn afọ́jú bí? Orin Dáfídì orí 91. Ọlọ́run aláàbò wa. Ẹni tí ó jókòó ní ibi ìkọ̀kọ̀ Ọ̀gá-ògo ni yóò máa gbé abẹ́ òjìji Olódùmarè. Èmi ó wí fún Ọlọ́run pé, Ìwọ li ààbò àti odi mi, Ọlọ́run mi, ẹni tí èmi gbẹ́kẹ̀lé. Nítòótọ́ òun ó gbà ọ́ Nínú ìkẹ́kùn àwọn pẹyẹpẹyẹ àti nínú àjàkálẹ̀ ààrùn búburú. Yóò fi ìyẹ́ rẹ̀ bò ọ́, abẹ́ ìyẹ́ apá rẹ̀ ni ìwọ ó sì gbẹ́kẹ̀lé, òtítọ́ rẹ̀ ni yóò ṣe asà àti àpáta rẹ. Ìwọ kì yóò bẹ̀rù nítorí ẹ̀rù òru, tàbí fún ọfà tí ń fò lí ọ̀sán, tàbí fún àjàkálẹ̀ ààrùn tí ń rìn kiri lí òkùnkùn, tàbí fún ìparun tí ń runi lí ọ̀sán gangan. Ẹgbẹ̀rún yóò ṣubú lí ẹ̀gbẹ́ rẹ, àti ẹgbààrún lí apá ọ̀tún rẹ, ṣùgbọ́n kì yóò súnmọ́ ọ̀dọ̀ rẹ. Kìkì ojú rẹ ni ìwọ ó máa fi rí i, tí ó sì máa fi wo èrè àwọn ènìyàn búburú. Nítorí ìwọ Olúwa ní í ṣe ààbò mi, ìwọ ti fi Ọ̀gá-ògo ṣe ibùgbé rẹ. Búburú kan kì yóò ṣubú lù ọ́, bẹ́ẹ̀ li àrùnkárùn kì yóò súnmọ́ ilé rẹ. Nítorí tí yóò fi àṣẹ fún àwọn áńgẹ́lì rẹ̀ nítorí rẹ, láti pa ọ́ mọ́ lí ọ̀nà rẹ gbogbo. Wọn ó gbé ọ sókè lé ọwọ́ wọn, kí ìwọ kí ó má ba fi ẹsẹ̀ rẹ gún òkúta. Ìwọ ó kọjá lórí kìnnìún àti paramọ́lẹ̀, ẹgbọrọ kìnnìún àti ejò ńlá ni ìwọ ó fi ẹsẹ̀ tẹ̀ mọ́lẹ̀. Nítorí tí ó fẹ́ ìfẹ́ rẹ̀ sí mi, nítorí náà li èmi ó ṣe gbà á, èmi ó gbé e lékè, nítorí tí ó mọ orúkọ mi. Òun ó pe orúkọ mi, èmi ó sì dá a lóhùn. Èmi ó pẹ̀lú rẹ̀ nínú ìpọ́njú, èmi ó gbà á, èmi ó sì bu ọlá fún un. Ẹ̀mí gígùn li èmi ó fi tẹ́ ẹ lọ́rùn, èmi ó sì fi ìgbàlà mi hàn án. Ògo ni fún Baba, ògo ni fún Ọmọ, ògo ni fún Ẹ̀mí Mímọ́, bí ó ti wà ní àtètèkọ́ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín.